Ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Lálá rẹ̀ tó ń fò lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́misọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Òbí ti bí ẹ̀ náà, ọmọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ẹgbẹ́kẹ́gbẹ́ kò lérè o, ìwàkiwà kò lérè o, kò lérè o. Ooo, Kẹ́misọ́lá, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ìwé la ní kọ́mọ ó lọ kà, ẹgbẹ́kẹ́gbẹ́ lọ́mọ lọ kó wá sílé. Àánú ṣe mí, àánú ṣe mí, àánú ṣe mí, àánú ṣe mí. Ṣódìgbà tó bá tó kó ìrókò dóko ìrókò tó kó tó gbọ́n. Àánú ṣe mí, Kẹ́misọ́lá, àánú ṣe mí. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Lálá rẹ̀ tó ń fò lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́misọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Lálá rẹ̀ tó ń fò lókè ilẹ̀ láfàbọ̀ sí.
Na danger, wahala dey, we go see the baby lanko. Follow me bumper to bumper, sweet 16, na ni mo ti go, yeah. I don't blow, ó ti pọ̀ pọ̀ jù, ó ti pọ̀ pọ̀ jù. I dey look for the part tó bad o. Ọ̀rọ̀bọ̀, ọ̀rọ̀bọ̀ tó bad o, ọ̀rọ̀bọ̀, ọ̀rọ̀bọ̀ tó bad o. Kí lẹ́gbẹ́, ohun tí mo mọ̀ ni mò ń ṣe.
Not just OK.com.
Sometimes I dey wonder now we gonna lie when we just ready go. Anytime when we pass the people, dem dey look at us like say we done dey crazy. My guy, I dey mad, we done dey crazy. I real my my brother, we no get the rival. See, everybody we see Akulea. It be like say na yaskilia. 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 Some people want to dey dance on a wine and be like say they ready they yaskilia. I dey get that time, Papa no get the match. E be like my brain, e done dey touch. Some people dem begin to marry. Like, la, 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 people
Hello, Janet. Kí ló ṣẹlẹ̀?
Ya fojú wa. Abiola.
That green con got Remy Yalco. Man find a way why you all you cool. Who do this beat now lelo? Sáré lọ tọ́ba tí ń bọ̀ ṣe ti gbọ́ gbogbo. Sáré kábàkàbà fò bí àdàbà. Tọ́ba tí ń bọ̀ sáré má dòde àlàbà. Dodge kò nìyẹn ṣe pọ̀.
Ṣé wọ́n ni ìyá mi ni àbí wọ́n ni bàbá mi? Àbọ̀ ní kó máa ṣọ́ mi kiri inú school ni? Kí ló dé? Ṣé baby ni mí ni? So, kí ni time? Wo Janet, please, you are really disturbing my phone here, okay? Kí ló fẹ́ sọ? Oh, tó bá wù mí máa wá, tó bá dẹ̀ wù mí mo ní wá, kí ló dé now? Wo Janet, don't spoil my phone, abeg, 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 abeg. Mo ti gbọ́ wo jáde àná jọ̀rọ̀. Ah. Babe, ìwọ àti ta ni? Ṣebí gé Janet tàjọ ń gbélé yẹn ni.
But babe, kí ni problem wa àti baby all the time? Tó pé tó bá ṣu, ò ṣu dáadáa. Tó bá tọ̀ ò mọ́ tọ̀. Dóṣùn náà fi ṣú ẹ láti lè nàbí kí ni problem wa àti baby yìí? Ah, èmi ò really understand nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín yìí náà, kí ló dé?
Babe,
Wise up now. You're not a baby. Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ òun lẹ́yẹ máa ń wọ́tọ̀. Each time tó bá ti jáde, wọ́n máa pè é, bólówà bólówà. You're not a baby. Jára ẹ lọ́wọ́ lady yìí, man. Advice èmi fún ẹ ni pé kó quit pẹ̀lú lady, kó dẹ̀ move on pẹ̀lú life ẹ.
You mean quit?
Yeah.
Anyway, tí bá get nǹkan tẹ́ ń sọ ni pé kí move in pẹ̀lú yín, àbí? Ẹ wo, ẹ má bother. I know what to do about that. Ṣé ti gbọ́? Ẹ má worry.
Kẹ́mi, you are getting it wrong. Kò ṣe dandan kó move in pẹ̀lú wa. But kó tàn tó láti sọ fún ẹ ní pé big girl ni ẹ́. Ó ní privacy, man. Ṣé èwo ni tó bá wà níbì kan kọ́kọ́ máa disturb ẹ? Ó ní privacy, lọ gbalé kó ṣayé ẹ, man. Ah.
Ẹ má worry. I know what to do about it. Ṣé ti gbọ́? Ẹ ṣé.
Abẹ́tà kúrò dáadáa, man. Babe,
Babe, o ní láti jára.
Lórí ọmọ, àmójútó ṣe pàtàkì lórí ọmọ. Àfowótọ́mọ láì fún là mójútó. Ẹ̀hún finá sórùlé sùn ní ẹgbàá bí mo ṣe wí. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ló máa ju o.
Akins, ìwọ rèé, ojú ẹ rèé. Àṣé òótọ́ lòwe àwọn Yorùbá tó ní ojú àtúnrarí, òwe àkàlà ni. Ẹ̀yin rò pé smart gan, ẹ kò lọ bẹ́ẹ̀, ẹ pè ẹ ṣe anything. Mo tún pe fóònù yín, ó wà switched off. Ẹ̀yin ẹ pààrọ̀ aago nítorí tèmi, àbí?
Ṣe rí àwọn boys, à ń bínú, à ń bínú seriously because ẹ̀yin jókòó síbi, ẹ̀ ń gbà ń bí, ẹ̀yin jẹ́ gbádùn, ẹ sọ ọ̀rọ̀ wa di ọmọ ọlọ́mọ lódùn rán níṣẹ́ dé tòrútòrú. Àwa ń bẹ̀ yẹn àjíyà àá síbẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ tí ẹ̀ wá wa kẹ́mi báwo lẹ ṣe lè bá wa sọ̀rọ̀, ẹ ṣe kọ́kọ́ ń bẹ̀, ẹ jókòó síbi, àwọn adébí, ẹ̀yin ń bínú. Ẹ tó bá jẹ́ pé ẹ̀rí wa máa má bínú, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe fàájì náà lélẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wà ń bí lélẹ̀.
Àìtètè mólè ó lè mú lóko. Mo pe Belgium now, wọ́n ní wọn ò rí yín. Níbo lẹ gbé ọjà gbà?
Madam, nǹkan tójú rí lájò tabako taba dà sílẹ̀, ta ni ká máa rojọ́ ẹ̀ láti sin lọ títí di next week? Àní parí àtúnṣe máa rí sọ ni. Amsterdam láti ní problem. Ṣé ń báyìí ká lọ connect flight tó ń lọ sí Belgium, ká tún kó ṣe lọ bá wọn lọ́hùn ní gòmbélà ìṣẹ̀lẹ̀. Ok, Safari dà? Ó ti ha Amsterdam ló wà, tó ti ń jẹ́ ìwà, ó ti ń ṣẹ̀wọ̀n ẹ̀ lọ báyìí. Ẹ jẹ́ ń parọ́ kọ̀ fún yín, kò ní dáfẹ́ tó bá purọ́. Orí omi ni gbogbo àgbàdé bíi òótọ́ ni náà.
Lẹ́yìn gbogbo atótónu àwọn boys, mo feel pé I deserve apology.
Anyway, èmi ò mọ̀ pé nǹkan tó tó báyìí ló ṣẹlẹ̀ sí yín. I'm sorry about that.
Anyway, ẹ yẹ ká dúpẹ́ mi, ẹ ká dúpẹ́ ṣé wàhálà náà làwọn àmì ìbàlẹ̀ ni. Safari tó dẹ̀ lọ síbi tó lọ náà, Ọlọ́run àwọn ọmọ jáde láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣé wò wáyìí, àwọn boys gbẹ̀, kò sí anything rárá. Kí ló wà ń floor? Ẹ gbé nǹkan síta, kí ló wà ń floor? A ní nǹkan kan.
Iṣẹ́ wà nílẹ̀. Ẹ calm down, ẹ calm down. Iṣẹ́ tó ń wà nílẹ̀ náà kò ń ṣiṣẹ́ ńlá kan. Ọmọbìnrin kékeré kan ni, ọmọ senator ni. Owó wà lọ́wọ́ bàbá ẹ̀ gan. Owó ọwọ́ bàbá ẹ̀ ni mo fẹ́ ká lọ gbà.
Àmójútó ló jà jù lórí ọmọ. Ilé ta fi tọ́mọ ìrì láwo nígbẹ̀yìn o. Aláìbìkítà lórí ọmọ. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ló máa jó. Ẹ̀yìn ọ̀rọ̀ ló jájó.
Akins.
Mama.
Kẹ́mi rèé, ọmọ mi tó dáa ni o. Kẹ́mi, Akínlélẹ̀, ọmọ mi tó dáa lòun náà. Àti kan tó ti ń jó nílé ló ń sọ fún mi pé òun like ẹ gan. Bó ṣe ń wò yìí, ó ní wà, ọmọ tó dẹ̀ dáa ni. Àti pé ó tún contest fún NANS president university ilẹ̀ yìí.
Really?
Mm.
Ẹ jẹ́ kí n fẹ̀yìn méjì sílẹ̀ kọ́wọ́ lè wọ̀wọ́. See you later.
Mama, ẹ ṣé gan. Kẹ́mi, jọ̀ọ́ má bínú. Ṣé lè permit mi láti sọ yìí pé you're very beautiful?
Thank you so much.
I want to know you better. My goodness. Soft hand.
Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Alárẹ̀ tó ń fò lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́misọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Òbí ti bí ẹ̀ náà, ọmọ ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ẹgbẹ́kẹ́gbẹ́ kò lérè o, ìwàkiwà kò lérè o, kò lérè o. Ooo, Kẹ́misọ́lá, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ìwé la ní kọ́mọ ó lọ kà, ẹgbẹ́kẹ́gbẹ́ lọ́mọ lọ kó wá sílé. Àánú ṣe mí.
Oníkẹ́mi ò gbé bímọ.
Kò gbé bímọ.
Kẹ́mi àti Janet tí mi mọ̀, bí ìgbín bá fà ìkara wọn àtẹ̀lé nìyí. Ṣé kìí ṣe pé ẹja?
Mọ́mì, kì í ṣe pé ajá, àmọ́ tí èèyàn méjì bá wà tí wà ó bá bára wọn mu, òun ni ẹ máa rí wọn tí wọ́n máa jọ rìn papọ̀, tẹ́yìn máa fi ń rò pé tí bí bá fà kára wọn àtẹ̀lé. Ṣe rí tí ó bá ti dàbí pé ìyípadà ti ń dé, gẹ́gẹ́ bí ìyípadà ṣe bá Saul tó jẹ́ pé Ọlọ́run ló ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó wá padà di abúkù sọ̀rọ̀, Jábèsì táyé ẹ̀ ti bàjẹ́ tó padà di èèyàn dáadáa. Ṣé ẹ ti rírú àwọn àyípadà yẹn? Ẹ̀hẹ́n, ìyípadà ló dé la fi jọ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀.
Àyípadà. Janet, má fi mi mú mọ jẹ. Tí n bá gbọ́ ẹyẹ dáadáa, ó dàbí pé ọmọ rere oníwà pẹ̀lẹ́ tí mo mọ̀ wá àti Kẹ́mi sí, Kẹ́mi ti yapa kúrò lọ́nà yẹn nìyẹn.
Mọ́mì, àfi sùúrù.
Ó dà, ibo ló ń gbé nísìn?
Ibi tó ń gbé, Àfọwàpẹ́ ló ń gbé. Tẹ́ bá ti dé junction Àfọwàpẹ́ yẹn, ó súnmọ́ GRA díẹ̀ báyìí. Àmọ́ tẹ́ bá ti dé junction yẹn, tẹ́ bá ti béèrè White House, ilé yòó pé méjì ní gbogbo agbègbè yẹn.
Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Alárẹ̀ tó ń fò lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́misọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Òbí ti bí ẹ̀ náà, ọmọ ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ẹgbẹ́kẹ́gbẹ́ kò lè.
Iṣu, ráìsì, gàrí mo bẹ́ẹ̀ ra wá.
Mummy, iṣu, gàrí, ẹ̀wà, èmi ò ní ìdẹ o because ó máa bàjẹ́ sílé ni. Tí bá ti lọ sí fast food, tí bá ti rí oúnjẹ, I'm good to go.
Ó dà.
Ẹ wo, jẹ́ ká wọlé bá mi.
Wá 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 wá, tẹ̀lé láti wọlé. Mo délé tó ń gbé yẹn mi ẹ̀ báyìí. Wọ́n níbí ló wà. Báwo ni bí ṣe jẹ́ sí i? Bó ló ti rí ibi tó wà yìí? Báwo ló ṣe débí?
Ilé yẹn ti kéré jù fún mi, mi lè má gbé ilé yẹn mọ́ nísìnyí. Nítorí mo ṣe wá get ibi báyìí fúnra mi.
Kẹ́mi, ibẹ̀ yẹn kéré jù fún ẹ. Ibi ló ti rówó tó fi gba irú ilé?
Mommy, you can imagine the kind of question tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Ah, ah, mi ṣe ọmọ kékeré mọ́ now, at least I'm not a big girl. I can take care of my needs.
Ó dáa, mo ti gbọ́. Ọ̀rọ̀ ẹ, gbogbo ọ̀rọ̀ ẹ ló yé mi. Tí n bá gbìyànjú láti bá màmá ẹ sọ̀rọ̀ nípa ẹ, tó bá kọ̀, tó bá lóun ò ní í gbọ́, màá gbìyànjú láti lè sọ fún ètò ṣe àbúrò tèmi gangan. Àbúrò mi ò ṣáà lè má gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ màá sọ fábúrò mi tí í ṣe bàbá ẹ gbogbo bí ọ̀rọ̀ ẹ ṣe ń lọ sí nínú ọgbà iléèwé. Ṣó ti yí ẹ?
Aláìbìkítà lórí ọmọ, ìgbẹ̀yìn ọ̀rọ̀ ló máa jẹ́.
Ẹ mọ nǹkan tí pépà ń sọ ń sìn, dọ́là ti appreciate.
Ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn ọjà mi tó ṣẹ̀ṣẹ̀ dé, ìgbà tí dọ́là ti appreciate báyìí sìn, èrè tí máa jẹ lórí wọn double double ni. Ah! Ẹ rí i pé lọ́tẹ̀ yìí
èrè ẹ̀ máa di double.
Bẹ́ẹ̀ ni o. Ah! Owó dé. Nǹkan tá a máa ń gbàdúrà fún náà nìyẹn. Eh?
Hey, Màmá Olúwakẹ́mi, Màmá Olúwakẹ́mi, ọjọ́ wo lo ìdè sínú ìlú yìí ná? Tó jẹ́ ọ̀rọ̀ dọ́là ti lọ sókè, dọ́là tún ti wá sísàlẹ̀, òun ló tún gbájúmọ́. Kó o má tiẹ̀ fàyè sílẹ̀ láti lè sọ nípa ọ̀rọ̀ ọmọ ẹ̀ ńgbà kan, àfọ̀rọ̀ nípa owó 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 ṣá. Màmá Kẹ́mi, ah, kò dáa o. Ṣùgbọ́n èmi lọ sílé ìwé Kẹ́mi, ayé tí mo bá ọmọ yẹn ó kọjá òye ti tèmi. Tèmi bá wá sọ wà ní ìgbà tiwa nìyẹn, àsìkò tìgbà kan nìyẹn, àgbọ̀nrín èṣí làwa ń jẹ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ orí táwa náà fi ṣe èwe nìyí, àgé kúrò. Àwa náà ṣàṣàbí àmọ́rí.
Ẹ wo àǹtí, ẹ fọkànbalẹ̀, má fúnra yín ní hypertension. Kẹ́mi ò kí ń ṣọmọdé. Tó bá jẹ́ pé ìgbà tó wà ní secondary school, ah, gbogbo èyí tẹ̀ ń sọ àrígbọ́, èèyàn á ní visiting day, gbogbo ẹ̀, èèyàn á lọ máa yẹ̀ wò, kéèyàn máa wo progress ẹ̀, class teacher kéèyàn béèrè, dorm mistress kéèyàn béèrè. Ó nísìnyí yunifásitì ló wà. Èèyàn ò lè kó èèyàn kan lè máa jáwọ́ school wọn bẹ́ẹ̀ yẹn. Kì í ṣọmọdé mọ́. Àti pé àwọn tóun tiẹ̀ jù lọ lọ́jọ́ orí, wọ́n ti wọ yunifásitì báyìí. Ẹ ṣé ò lè yàn máa tún wá máa gbé bíi baby? Kẹ́mi ò kì í ṣọmọdé mọ́. Ah ah, òun náà wá máa ro ọpọlọ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ro ilé tóun ti wà náà, òun ò gbọ́dọ̀ lẹ́ẹ̀tọ́ adá àti ẹ ṣáà máa ń lọ. Ẹ wo, ṣe rí gbogbo èyí tẹ́ sọ pé ẹ̀rí yẹn, probably ọ̀rọ̀ school gbogbo wọn ṣe mọ́ àfọwọ́ránṣẹ́ sí. Ló bá béèrè nǹkan, àsẹ́ǹdì ẹ̀ sí account, ó fẹ́ ràwé ni o, handout ni o, gbogbo ẹ̀ kò nǹkan kan àfi nǹkan kan wọn. So kí ló máa tún wá máa ṣe? Ẹ fọkàn yín balẹ̀, má fúnra yín ní hypertension o.
Kẹ́mi.
Ìbọn.
Kí ló ṣe?
Ìbọn ni.
Calm down now. Mo mọ̀ pé ìbọn ni mi fi ṣe nǹkan kan fún ẹ. Mo kàn fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan lórí ẹ̀ ni. Kẹ́mi, ó mọ̀ pé mo sọ fún ẹ nígbà kan pé màá jẹ́ ẹ sáwọn nǹkan kan. Ara àwọn nǹkan tí mo fẹ́ já ẹ sí lélẹ́yìí.
Ní ìbọn?
Yes. Tó bá jẹ́ big girl, ó láti ní ìbọn lọ́wọ́. Kò yẹ. Ẹlòmíà sọ pé òun kẹ̀ṣẹ̀, kẹ̀ṣẹ̀ ló lè ṣe. For real, ẹ̀ṣẹ̀ ò lè ṣe o. Nǹkan tó lè ṣe lélẹ́yìí.
Ní ìbọn?
Yes.
Anyway, ẹ mọ nǹkan tí wọ́n á ṣe, ẹ jẹ́ ń pè kọ̀ọ̀kan yín lè balẹ̀.
Sorry, phone mi ring. Ah, mọ́mì ló ń pè mí o.
Gbé.
Hello, mọ́mì.
Hello. Hey, ṣàlàáfíà ló wà? Ah, àlàáfíà làwa náà wà. Ó ṣe díẹ̀. Àǹtí màní, wọ́n máa jẹ́ rí mú mi o. Kẹ́mi, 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 Kẹ́mi. Èmi bá ní kí n kúkú pè káwọn náà mọ̀ pé ó wà in good shape. So how far ń bolo wà?
Wọ́n sọ wípé ibo ni mo wà.
So anything fún ọ.
Okay, mọ́mì, mo wà nínú school compound.
Mo mọ̀ pé ó wà ní campus. Ń bo?
Ẹ ní library gangan ni mo wà.
Library? Ah, library ń dà yìí?
Ẹ a ní test lọ́la ni mọ́mì, so mo á lọ sọ́dọ̀ àwọn classmates mi, a wá ń ṣe group video fún test náà.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ó wẹ̀ kọ́ ẹ̀ ń kàwé. That's nice. Àti library.
Àtẹ̀jọ́ ń kàwé, gbogbo ẹ̀ kẹ́ ṣáà ti kàwé, kẹ́ ṣàṣeyọrí ló wà important. Kẹ́ dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ bò tí wàá gbọ́ o. Mi ò ní fẹ́ kí lè ṣú ju báyìí lọ kó tún padà sí yàrá ẹ o. Mi ò ní like at all. Torí àǹtí wà worried gan. All right, my dear. Pẹ̀lẹ́, ilé ọkọ mi. Ọmọọlá, o ṣeun ọkọ mi. Ọlọ́run á dúró tì ẹ́, wàá ṣàṣeyọrí, wàá ṣàṣeyege. O ṣé. All right, darling. Bye. Many kisses.
Ẹ ṣé, ẹ ṣáà bá mi kí daddy.
Ẹ tàbí ẹ̀tàn ọmọ yín ń kàwé ni, kẹ́ fọkàn ara yín balẹ̀, má fúnra yín ní hypertension. Gẹ́gẹ́ bí n ṣe ń sọ, ṣe rí tí dọ́là, tí situation dọ́là bó bá ti rí.
Bí mo ṣe ń sọ lọ, gbogbo big girl láti ní ìbọn lọ́wọ́ láti lè fi protect ara wọn, torí anything ló lè ṣẹlẹ̀. Bó ṣe wá ń wọlé, torí ọlá bí mi ṣe gbà, ó máa cost wa ní ₦100,000.
100,000? Okay, mo ti gbọ́.
Good girl. Jẹ́ kí n wá kọ́ ẹ bó ṣe máa máa lò.
Òní Ṣòkòtò, ọ̀la Kánò, ẹgbà sẹ̀mẹ̀ lọ́yọ̀ sí Pọ̀tà, Àbújá ojoojúmọ́. Ṣe ríbi tó já sí? Àìláàmójútó lórí ọmọ, ṣe ríbi tó yọrí sí? Ṣe ríbi tó yọrí sí? Ọ̀rọ̀ yìí ò wá tán bí kò wá tán bí. I just wanna let you know say I love you die. Oh my baby Kẹ́mi Sọlá, ìwọ ni màá mú ṣaya.
Ọmọ láti ń jẹ ìyàwó, ọmọ òye tí ń ló gba àlẹ̀kẹ̀ adé orí ọ̀kìnì kì í ṣe gbẹ̀tẹ̀yẹkẹyẹ, I'm telling you.
Yes, love. Bó ṣe ń pè mí ni mò ń jẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá.
Really? Olúwakẹ́mi, I love you so much. Straight from the bottom of my heart. I mean it.
Thank you so much, baby.
You're welcome, darling. Now, come in. I've got a surprise for you.
Eyín fújòwò.
Yes.
Adúmáadán. Ìwọ ló máa tọ́jú ọmọ mi.
Báyìí tó jẹ́ wípé ẹ̀yin ọkùnrin ẹ̀ ní style mi, tẹ́ bá ti fẹ́ fún obìnrin ní ring báyìí, àfi kẹ́ máa ní ká máa díjú wa.
Kẹ́mi, báwo ló ṣe mọ̀ pé ring ni mo fẹ́ fún ẹ?
Ó fọ́ ni, mi ṣe ní máa mọ̀. Ah ah, ṣé àkírí nǹkan táwọn ọkùnrin máa ń ṣe ni? A dẹ̀ máa ń wò nínú fíìmù táwọn onítíátà yẹn náà máa ń ṣe.
Ó fi pé surprise mi ò work mọ́ nìyẹn. Okay.
Anyway, èmi ti díjú mi.
Ẹ kò ní ìdìmọ̀, nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Kí kúkú ṣe directly.
I just wanna let you know say I love you die. Oh my baby Kẹ́mi Sọlá, ìwọ ni màá mú ṣaya.
Olúwakẹ́mi.
Bí lè ń jó bó lè ń já, I will follow you go. Go, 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 go.
I'll marry you.
Oh, thank you so.
First time I meet you, baby, you make me go crazy. You are my true love, baby. Ọ̀rọ̀ ẹnu kọ́ o. Mo ti ṣetán láti mú ẹ̀rẹ̀ lé mi. Ọmọ dára ó dẹjọ́, eyín fújòwò, adúmáadán. Ìwọ ló máa tọ́jú ọmọ mi. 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 Ìfẹ́, ìfẹ́ làlejò pàtàkì tó jẹ́ tó bá dé bá nìtàn.
Bẹ̀rẹ̀ sí ní ṣe ní bí ẹni tó mutí yó. A bẹ̀rẹ̀ sí ní pani bí ẹni tó mutí yó. Bèbí mi Kẹ́mi Sọ́lá.
Kí ni dẹ̀dí wá tiẹ̀ ní sùúrù, ṣe bó ṣẹ̀ṣẹ̀ pè mí ni, mi ò tiẹ̀ change rárá, mo kàn rush ni. Ṣé wàá tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ dé? Mo ń gbọ́. Kí ló wí náà? Mélòó ló dé fún mi? Ah, no, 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 rárá o, rárá o, rárá o, rárá o. Wo, ṣo mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Jẹ́ kí n débẹ̀, kí n fojú mi rí. Kò possible now. I mean, no, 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 no. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀ nsìn, mo ń bọ̀ later. Àbúrò, báwo ni? Ṣé kò sí? Mo fẹ́ jáde.
Pé ọ̀rọ̀ ilẹ̀ tó wà nísàlẹ̀ olówó.
Gómìnà ìpínlẹ̀ yìí ti
Àwọn family Adéoyè wọ́n ti wà ráǹdì. Ẹni tó bá dẹ̀ dákẹ́ tara ẹ̀ tára bá dákẹ́, mo fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí i.
Ṣé èmi nìkan ni mo wá wà nù ẹbí ni tó jẹ́ pé everything èmi ṣáà lè máa pè? Ẹ ti gbàgbé pé ilé ọkọ ni mo wà àti pé obìnrin ni mí. Ẹ lọ bá Uncle George, Uncle George wà ń bẹ̀.
Uncle George, ẹ̀yin tábàsùn là ń jarun pátì, ẹ̀yin súnmọ́ mi ju Uncle George lọ. Torí ẹ̀ mo ṣe wá bá yín, ẹ jẹ́ ká falẹ̀ mọ́.
Mo wà ní hurry, mi ò tiẹ̀ ní time fún gbogbo yẹn sìn. Business mi òun gangan ló mú mi lọ́kàn báyìí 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 báyìí. Mi ò ní time, mi ò ní time. O rí i pé mo wà ní hurry, mo ṣẹ̀ṣẹ̀ gba call, mo ń jáde báyìí. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì, ọ̀rọ̀ owó container mi.
Aṣòfin àgbà Kọ́láwọlé Ajéyẹwà ní ìgbà tí ètò ìbúra yóò wáyé níléeṣẹ́ gómìnà wa ní ọjọ́ Ajé tó ń bọ̀ yìí.
Ẹ ah, ti ṣorí.
Sister, kí ló fa jubilation?
Kí ni ń ṣe wọ́? O ṣe máa ń sọ̀rọ̀ báyìí? O gbọ́, o létí ni àbó gbọ́ nǹkan tó ń sọ?
Síbi alága committee lásán ló fi wọ́n ṣe wàhálà ní iṣẹ́ wàhálà ni. Kódà iṣẹ́ tó fẹ́ ṣe yẹn, ó máa dí àwọn business wọn lọ́wọ́, wọn ní ráyè fèsì ẹ̀.
Wọ́n fi wàhálà lẹ̀, fi business lẹ̀. Kí lèèyàn ń bá ká business? Èèyàn ń sáré ẹ̀ kiri, kì í ṣe nítorí owó ni. Ìwọ ti gbàgbé pé chairman committee òun ni wọ́n fẹ́ fi wọ́n ṣe báyìí, àti pé gbogbo companies tó wà ní gbogbo state, gbogbo wọn ni wọ́n máa fẹ́ wà involved. Ẹlòmíà fẹ́ gba stand ibẹ̀, owó á máa wọlé, wọ́n á fẹ́ rí wọn. Ah, without him kò sí nǹkan tó lè lọ. So bó ṣe rí nìyẹn o.
Kò yé mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ó ti yé ẹ báyìí. Ẹ bọ̀ tèmi wà ní hurry nsìn, mo lè drop ẹ tó bá mọ̀ pé o fẹ́ tẹ̀lé.
Ẹ sáà.
Torí mo wà ní hurry báyìí.
Akin, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Àti pé kí ni àgbẹ̀ ń ṣe lóko dàjì tí ó máa ṣe pé ó fẹ́ jíṣu ẹgbẹ́ wa? Ṣé mo ti gbàgbé jù tó lọ ṣe pẹ̀lú gẹ́hùn yẹn ni? Ah, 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 má sọ fún mi pé o ti fall in love pẹ̀lú gẹ́hùn yẹn o. Akin, má bàdé ò jẹ́ fún mi.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn. Adìyẹ mi ń làágùn, ìyá ara mi ni ò jẹ́ kẹ́ mọ̀. Àti pé mo ní láti wà very careful, bí bẹ́ẹ̀ kọ́, omi máa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu.
Akin, méjì nílẹ̀kùn, tí ò bá ṣí sínú, á ṣí síta. Tọ́nà kan bá gbà, ọ̀nà míì máa gbà. Àti pé ṣo ti gbọ́ nípa new appointment tí bàbá yẹn ṣe gbà? Ṣiṣẹ́ lórí ẹ̀.
Mi ò láì gbogbo ẹkún ìgbére tó ń ṣe yìí náà.
Akin, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Àti pé kí ni àgbẹ̀ ń ṣe lóko dàjì tí ó máa ṣe pé ó fẹ́ jíṣu ẹgbẹ́ wa? Ṣé mo ti gbàgbé jù tó lọ ṣe pẹ̀lú gẹ́hùn yẹn ni? Ah, ah, ah. Má sọ fún mi pé o ti fall in love pẹ̀lú gẹ́hùn yẹn o. Akin, má bàdé ò jẹ́ fún mi.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn. Adìyẹ mi ń làágùn, ìyẹ́ ara mi ni ò jẹ́ kẹ́ mọ̀. Àti pé mo ní láti wà very careful. Bí bẹ́ẹ̀ kọ́, omi máa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu.
Akin, méjì nílẹ̀kùn tí ò bá ṣí sínú, á ṣí síta. Tọ́nà kan bá gbà, ọ̀nà míì máa gbà. Àti pé ṣo ti gbọ́ nípa new appointment tí bàbá yẹn ṣe gbà? Ṣiṣẹ́ lórí ẹ̀.
Akin, mi ò láì gbogbo ẹkún egbére tó ń ṣe yìí náà. Túndé, ó sọ fún ọ̀rẹ́ ẹni gbogbo ewu ẹkún mu bí egbére tó gbẹ ní lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, bigger boy ni ẹ, ó ní gbogbo nǹkan tó ń ṣe nítorí post kékeré ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di báyìí, ló ń wẹkún mu, ló fẹ́ kọ́lé àìsàn sí rẹ lára. Akin, jẹ́ kí n sòtọ́ ọ̀rọ̀ fún ẹ. Ìlú ìlàwà o, tíyàn méjì ti ń du ipò, tíyàn kọ́ dẹ̀ step down fẹ́ nìkan, oyè tó ń dùn ó ju tí wọ́n fẹ́ parẹ́ sí lọ́rùn ìlọ. Jọ tó Ọlọ́run, má kọ́lé àìsàn sí rẹ lára. Ó gbọ́.
Hello. Kí ló ṣẹlẹ̀?
Inú mi dùn, á dà fún ẹ bóyá dé yìí. Bóyá tí wọ́n bá bá sọ̀rọ̀, á gbọ́. Ó jẹ́ kọ́lé àìsàn sí rẹ lára o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n fúnra ẹ ti rí yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ló dé báyìí. O lè imagine nǹkan torí ọ̀rọ̀ president NAS tí ọ̀rẹ́ wa fẹ́ jẹ, torí ẹ̀ ni ò ṣe jẹ́nu lé mọ́, torí ẹ̀ ni ò ṣe múnu lé mọ́, ó kàn ń kébi bébì ni. A bá sọ̀rọ̀ títí kó gbọ́. Fine, ẹni tẹ́jọ́ ń dupò yìí, àwọn èèyàn support wọ́ jùlọ, àwọn èèyàn like ẹ jùlọ, but ó lẹ́nibọ́dì. Ẹni yìí ọmọ àbúrò kábíyèsí ni, wọ́n ti fẹ́ bá òun sign, ó lẹ́nì kankan tó máa bẹ sign. Ta ló fẹ́ ṣe guarantor fẹ́? Kò sí àjọ mọ̀ pé kò sí, kò sẹ́ni kankan. Ó wá fẹ́ ké, ó fẹ́ parẹ́, ó fẹ́ parẹ́ torí pé kò sẹ́ni kankan. Ṣé tó bá jẹ́ ń sìn, ṣé kò lè jẹ́ lẹ́mìí ni? Ṣé kò lè jẹ́ mọ́ ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní kéwé tí ó yẹ kó máa ké. Wọ́n bá sórí bóyá ṣe wọ́n wò ó àìní ó ti dé sìn, tó bá wù ẹ́ kó bá sọ̀rọ̀, tó bá wù ẹ́ kó dákẹ́, tó bá wù kó má dákẹ́, jẹ́ kó sì máa ké. Àwa tí ń bá tiwa lọ, àbí kí ló ní mo sọ? Ah ah, kó máa ṣe bí ọmọ kékeré.
Baby, kí ló ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ kó explain everything fún mi.
Fine. Ó mọ kí ni NANS president tí mò ń lọ fún. Àwọn méjìlá ń lọ. Ok, opponent mi.
Oh, baby now.
Bọ̀bọ̀ kejì mi kò léèyàn lẹ́yìn tó mi. Àwọn èèyàn support ẹ rárá, àwọn èèyàn love mi jùlọ. And now the only problem tí mo ní ni pé column kan wà tí èèyàn kan láti sign as in ẹni tó máa dúró fún mi. Mi ò rí anybody tó máa sign fún mi nítorí pé òun jẹ́ ọmọ àbúrò kábíyèsí, wọ́n sign fún mi, ò rí yóò sign fún mi àtọ́. Kẹ́mi, ṣé nítorí pé mi ò mọ̀yàn, bàbá mi ò jẹ́ nǹkan kan, ṣé yẹn ní kí n má ní future ni? Ṣé yẹn ní kí n má débi tí mo fẹ́ dé ní Nàìjíríà ni? You can imagine.
Tí n bá understand ẹ dáadáa, ó mean pé o need ẹni tó lè dúró fún ẹ as guarantor.
Exactly, mi rẹ̀ rí.
Okay, tí bá ní pé kí dáàdì mi bẹ̀ sign kan.
Mi daddy ẹ ò lè sign fún mi. Daddy ẹ ò mọ̀ mí.
Akin, ọmọ abẹ sign. My father can do anything for me.
Are you sure?
Ọmọ abẹ sign. Ó baby, mo ti ẹ̀jà rí ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń ké tí mo tẹ̀ ní good news tí mo fẹ́ wá sọ fún ẹ tẹ́lẹ̀.
Mi ò lè gbọ́ anything àfi tí bá rí yàn sign form yẹn. Àfi tí bá rí yàn sign. I mean it.
Okay, hold. Okay. Hello, Daddy.
Kẹ́mi, ṣó dá ẹ lójú pé ọmọ yìí tí oníká bá sign form ẹ̀, ó máa lè ṣe nǹkan tó fẹ́ kó ṣe yìí dáadáa?
Daddy, the boy is brilliant. Ó dẹ̀ wà vocal gan. In fact, ní department wọn, òun ló máa ṣe dáadáa jù.
I see. Torí ẹni tó bá lè ṣe é, òun ló yẹ ká fi síbẹ̀ o. Èmi ò believe nínú sentiment o. I appreciate and I love brilliance.
Thank you so much, Daddy. Hey, Daddy, wá ku ọ̀rọ̀ tí bàbá sọmọ nísìnyí.
Èwo nìyẹn? Ọmọ ọmọ wo má gbé ọ dìde dìde dìde, má gbé, move yourself.
Thank you, Daddy.
Ah, ọmọ
Kò jọra wọn jáde.
Ọmọ, last chance, last chance. Try nǹkan tó fẹ́ ṣe. Ah. Wá wá, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe jàre.
Ìgbà wo ni bọ̀bọ̀ ìbọn máa dé? Ìgbà wo ló máa dé? Ah, gbogbo yìí náà ń try yìí.
Ọwọ́ ẹ má pa mí. Wọ́n kì í ní sọ̀hún jọ.
Ọwọ́ kan ni wọ́n bí rè.
Wọ́n máa kẹ́kẹ̀ẹ́ ní sà.
Mo jẹ́ ìyẹ́ tí a tún lẹ.
Òun rè. Kọ́kùn. Ah ah. Òun rè.
Àwọn ọmọ ti bàjẹ́. Ó ti bàjẹ́, ó ti bàjẹ́, gbé báyìí lè jàre. Ta ni ẹ? Ọmọ ayé! Ọmọ ayé ṣe lọ! Àṣírí! Ẹkùn! Ẹkùn!
Ayé ara ẹ lọ.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀.
Tó bá lọ́ mi nìyẹn jọ.
Ọpẹ́ náà, ọpẹ́ náà.
Ẹ ti lọ ṣiṣẹ́ ayé mẹ́ẹ̀.
Mo trust ẹ.
Ẹ ní sùúrù.
Ajẹ́rè ọ̀rẹ́ jèrè.
Bó ṣe yí sísìn náà lè rí yẹn. Ẹ fẹ́ lọ máa try iṣẹ́ ayé àbí?
Má ti fún lọ́tí, má ti fún lọ́tí.
Yóò mú kí gbogbo ẹ ṣiṣẹ́ pọ̀.
Yóò mú.
Ọmọ tó ó ṣiṣẹ́ pọ̀ fún rere ní.
Ó máa lọ yó kọ́kọ́ ṣe náà.
Ó ní bá ṣe ń ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin bọ̀ ẹsẹ̀ ti jẹ́ lọ. Mo ti ẹ̀rọ pé signature kan tó difficult. Gbàdá ni bọ́ẹ̀ máa ṣe nǹkan kan fún mi. Torí iṣẹ́ ayé ni a máa ń ṣe lójú ayé. So máa díjú yín for 1 minute. For 1 minute.
Àwọn díjú díjú díjú.
Ẹ yẹ̀ wò.
Ajé oya wa máa gbé bí lọ fẹ́rẹ̀ wa dájẹ́ dájẹ́ bá ti wù dájẹ́ dájẹ́ dájẹ́. Rògbò sí ẹ̀ láàbù láàbù rògbò sí rògbò sí rògbò owó dé.
Nǹkan mú.
Ó lọ. Ọmọ bọ̀bọ̀ yìí ó lè ní ẹ o. Mo ti ń jalè tipẹ́ o.
Kó dàbí pé bàbá yẹn kọ́ lọ sáà.
Ẹ̀jẹ̀ ti dé. Túbẹ̀. Ẹ bá ìwà. Sígíjọ ní sígíjọ ní sígíjọ ní báyìí. Ọmọ yìí ń jà ṣé kí ẹ lè.
Ọpọlọ ni.
Láyé ẹ̀ lójú jẹ́ lọ kọ́ṣẹ́ bá mú sọ́dọ̀.
Torí ẹ̀ ṣe gbọ́dọ̀. Mo máa rí ẹ, mo máa rí ẹ.
Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ní kò lápọ̀jù apara rẹ̀. Alárẹ̀ tó fún lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́mi Sọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo bá ọ̀bọ̀dà lé.
Iṣẹ́ alágbàfọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, èmi ni, èmi ni.
Well, kò sí nílé ńsìn, bọ̀ ó ti rán mi sílẹ̀ fún yín.
Kò burú.
Mo ń bọ̀.
Ẹ káàsán ma.
Bọ̀dá, ẹ káàsán. Ẹ káàsán.
Yes, ma.
Ẹ àwa ni.
Ṣé ti káṣọ mọ́ ni?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà á ni.
Ah, kí ló dé?
Mo lọ sí program ní a ní program church wa. Mo ṣe kúrò ní program yẹn náà, mo ní pé kí n wá gbà.
Ok, Jésù á gbàdúrà wa.
Àmín Jésù.
Ẹ ṣé, wọn tí wọn wá lọ bá yín kó?
Ẹ wọ́n sì ti lọ bá mi kó.
Ok.
Ẹ ṣe, ẹ má pẹ́ o.
Ah. Kí ni ẹ?
Tí mo fẹ́ bẹ kó aṣọ lọ fún ìyá alágbàfọ̀, mo dẹ̀ rí pépà yìí nínú àpò ẹ̀. So kíní yìí mi understand ẹ̀.
Ah, ah. Àwọn Kazeem ló wá bíbá níjẹrin tí wọ́n ń try láti draw orí èèyàn nǹkan kan. Mo wá ń bá wọn wípé ṣé bó ṣe ń draw rè ní bá gbà lọ́wọ́ ni mo kó sínú àpò, mo gbàgbé ẹ̀ síbẹ̀ ni. Àwọn ọmọ yìí.
Etí èèyàn. Ó dàbí kéèyàn fẹ́ máa try signature daddy, òun ló jọ lójú mi.
Signature daddy o?
Daddy mi, of course.
Ah, ah. Kẹ́mi, Kẹ́mi, ah, ah. Ọmọ ọdún 4 forge signature láwọn ọmọ tó ń try láti draw A for apple, B for ball, T for tt. Ah, tí mo bá wọn wí pé wọn ò ṣe dáadáa. Come on, come office, kó pack aṣọ kó lọ fún dàkínà. Ah, ọmọ ọdún 4. Ó yá yá yá, kó aṣọ lọ, kó aṣọ lọ, my friend. Ó yẹ ṣe nǹkan kan tí wọ́n máa rí signature báwo? Ọjọ́ mọ̀ 4 years ó lè máa ṣe signature ní tẹ̀ máa fọ́ nígbà mi. Mú jíǹsẹ̀ náà, mú jíǹsẹ̀ náà. Mo ń bọ̀. Mo ń bọ̀ sọ. Irú pálapàla wo ni mo ṣe? Mo dáràn, mo dáràn, mo dáràn. Àwọn ilé ìfẹ́ padà wá kó tún wá jẹ́wọ́.
Ẹ ṣé sister, ẹ ṣé, ó dàbọ̀.
Surprise lọ sílẹ̀. Aṣojú gbogbo ẹ̀ ilẹ̀.
Excellence. My governor, sir.
Ẹ ṣé. Yes, sir. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn ní kí n tún sáré yọjú sí yín ni. Mo fẹ́ sáré débi kan wéréwéré.
Excellency, ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ti di ọ̀rọ̀ pátápátá láàfọ́jú, kùmọ̀kùmọ̀ làdẹ́tẹ̀, ojú àfẹ́fọ̀tán ìjà ló máa ń dálẹ̀ o. Ṣé rí, ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n arrest gbogbo ọ̀tẹ̀ suspect yẹn, kó wọ́n á tọ́ṣọ wọn gidi. Mo sọ pé wọ́n á jẹ́wọ́.
Àwọn tó rán wọn ṣẹ́, mo dẹ̀ mọ̀ pé àwọn opponent wa ló wà ní díẹ̀. Yes, àwọn ló wà ní díẹ̀.
My governor sir, mo disagree pẹ̀lú nǹkan tó sọ yẹn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọmọ opponent yìí pẹ̀lú àwọn tí ẹ suspect, mi ì fẹ́ kí a fa ọ̀rọ̀ yẹn tó pọ̀ nítorí àwọn journalist wọ́n á bá wa fẹ́ ọ̀rọ̀ yẹn lójú. Ó lè affect ambition yín, ó lè affect one job. Mo fẹ́ ká silent lórí ọ̀rọ̀ yẹn pátápátá, my governor sir.
Ok, gbogbo ẹ ti yé mi. Ṣé rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Kò sí ẹni tí ò ṣàìmọ̀ ibi tóbìnrin bá bímọ kó tó ní kó kọ̀dí sí mọ́. Ah, ó yé mi. Ah, ó máa ṣe o, ó máa ṣe o. Gbogbo ẹ yé mi, ṣùgbọ́n mo mọ̀ pé òtítọ́ ló máa lékè. Ṣe rí ẹ jẹ́ kí n rí lọ́ọ̀yà mi. Gbogbo ọ̀nà tó bá ní ká tọ̀ àátọ̀, òun á lè là wá lọ́yẹ̀ bó bá ṣe yẹ ká ṣe. Ṣó ti yé?
Yẹn náà tún dára, ó tún dára, àmọ́ àwọn ló wà ní díẹ̀. I'm very sure.
Ká silent ṣá. Ẹ gbọ́ mi, my governor sir.
Ó ti yé mi, gbogbo ń tẹ̀ sọ ti yé mi. Gbogbo ẹ ṣe, mo dúpẹ́.
Òní ìṣòkòtò, ọ̀la Kánò, ẹgbà sẹ̀mẹ̀ lọ́yọ̀ sí Pọ̀tà, Àbújá ojoojúmọ́. Ṣe rí ibi tó já sí? Àìláàmójútó lórí ọmọ, ṣe rí ibi tó yọrí sí? Ṣe rí ibi tó yọrí sí? Ọ̀rọ̀ yìí ò wá tán bí kò wá tán bí.
Simple mistake ni daddy wo kì í ṣe fún èèyàn báyìí. Ayé kan dún ìwọ́dà. Báwo ló tiẹ̀ ṣe ṣe?
Má. Ṣùgbọ́n tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn ọlọ́pàá ṣe wa ní pé ká ṣiṣẹ́ wọn fẹ́ ṣiṣẹ́.
Ìwọ, báwo ni wọ́n ṣe ṣí géètì? Báwo ni wọ́n ṣe wọlé?
Ìyẹn kan lẹ̀kùn àlejò ni mo kọ́kọ́ pè wọ́n yìí. Mo rí i pé ọlọ́pàá rí wọn, wọ́n kẹ̀ ti wọlé tán. Mo lè bá sálọ, má lálẹ́ géètì pa, n bá sálọ ẹ̀ pé ọ̀n ní fọ́ gẹ́ fẹ́ǹsì.
Kò lè tó báyẹn. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ̀rọ̀, tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ tẹ́ bá dẹ̀ ní anything láti sọ, ẹ máa bọ̀ lágọ̀ọ́ wa àbí kẹ̀kẹ́ rí lọ́ọ̀yà àwọn kẹjọ wa rí wa.
My dear, fọkàn ara ẹ balẹ̀.
The point is, wọn kì í ṣe pé èèyàn bẹ́ẹ̀ yẹn kí wọ́n fẹ́ fowó.
Àwa gbọ́ fúnra wa mọ̀, ṣùgbọ́n kò sí kò tá a fẹ́ ṣe.
Fi ọkàn ara ẹ balẹ̀. Fọkàn ara ẹ balẹ̀. Ńgbà tí a bá dé àgọ́ ọlọ́pàá, ntí òjò yé àwa méjèèjì àjọ láyé ra wa. Wéré ni máa dé. Fọkàn ara ẹ balẹ̀. Let's go.
Ẹ ṣe bí mo ṣe sọ yẹn mà.
Àwọn ọlọ́pàá náà ṣe mú wọn lọ báyìí o láì ṣẹ̀. Wọ́n léèyàn kan lọ sign signature wọn, ó fi kó ₦850 million jáde.
Ẹ signature.
Ẹ wọ́n fọ̀jẹ̀.
Àmójútó ṣe pàtàkì lórí ọmọ. Àmójútó ṣe pàtàkì lórí ọmọ. Àfowótọ́mọ láì fún làmójútó. Ẹ̀hún finá sórùlé sùn ní ẹgbàá bí mo ṣe wí. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ló máa ju o, èsì ọ̀rọ̀ ló jà jù o. Àmójútó ṣe pàtàkì lórí ọmọ.
Baby now.
Bọ̀bọ́ kejì mi kò léèyàn lẹ́yìn tó mi. Àwọn èèyàn support ẹ rárá, àwọn èèyàn love mi jùlọ. And now the only problem tí mo ní ni pé column kan wà tí èèyàn kan láti sign as in ẹni tó máa dúró fún mi. Mi ò rí anybody tó máa sign fún mi nítorí pé òun jẹ́ ọmọ àbúrò kábíyèsí. Wọ́n sign fún mi, ò rí yóò sign fún mi àtọ́. Kẹ́mi, ṣé nítorí pé mi ò mọ̀yàn, bàbá mi ò jẹ́ nǹkan kan, ṣé yẹn ní kí n má ní future ni? Ṣé yẹn ní kí n má débi tí mo fẹ́ dé ní Nàìjíríà ni? You can imagine.
Tí n bá understand ẹ dáadáa, ó mean pé o need ẹni tó lè dúró fún ẹ as guarantor.
Exactly, mi rẹ̀ rí.
Ok, tí bá ní pé kí daddy mi bẹ̀ sign kan.
Kẹ́mi, daddy ẹ ò lè sign fún mi. Daddy ẹ ò mọ̀ mí.
Akin, ọmọ abẹ sign my father.
Akin. Akin.
Akin.
Tán bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tán bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Alárẹ̀ tó ń fò lókè ilẹ̀
Now in money. And this is celebration of love.
Akin, ṣòro nísìnyí, o ti parí assignment ẹ pẹ̀lú Kẹ́mi. Mi ò fẹ́ rí ìwà tiẹ̀ mọ́ látẹ̀ni lọ. Mi fẹ́ kẹjọ ní nǹkan kan pọ̀. Torí pé tọkọ bá rò òkun tó bá rò á padà sílé bùtì. Ó ti padà wálé báyìí.
Diola, though nǹkan tó sọ make sense, but Kẹ́mi tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìlú ìlú ń gbé. Èmi àti ẹ̀ ṣì ń ríra. Báwo ni mo ṣe fẹ́ ṣe?
Akin, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé o mọ̀. Ah, bí odò ṣe máa ṣòro tí ò ní bójú wẹ̀yìn. Ó dọwọ́ mi. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Òde tó ti rí orin pa tó tún wá ń wá ẹ̀mọ́ kiri. Kí ló fẹ́ fi ọmọ Kẹ́mi sùmọ̀lé yẹn ṣe?
Anyway, mo trust ẹ. Tó bá ní kò sí wàhálà, kò sí wàhálà ni. Tí bá rí ẹ lẹ́yìn mi, honestly, mo lè gbégún létí kí n fa lọ́ọ̀yà lẹ́sẹ̀. I trust you so, darling.
Welcome back to me.
Oh, thank you, darling.
Ẹ kú iṣẹ́ o. Àṣé wípé ẹ̀yin méjèèjì ẹ jọ ń play mi.
Ẹ Kẹ́mi, kò rí bó ṣe ròyìn rárá. Kò rí bẹ́ẹ̀.
Shut up your mouth! Ṣìkàṣìkà tí ń gbàgbé ìmùlẹ̀ rẹ̀, àtàlélówó gbàgbé ọ̀la. Ẹ bà ayé mi jẹ́. Ẹ tún bà ayé àwọn fámìlì mi náà jẹ́.
Ẹ Kẹ́mi, kò rí bó ṣe ń sọ. Kò rí bẹ́ẹ̀ lóòótọ́, kò rí bó ṣe ń sọ.
Díọlá.
Èmi.
Ṣé orúkọ tí mo pè é ló ń yà ẹ́ lẹ́nu? Kò rí báwo?
Ẹ jọ tó kí Olúwa mo fi bẹ̀. Má lọ bẹ̀rẹ̀ alájọ tó lọ́wọ́ mo fi bẹ̀. Mo fi gbogbo nǹkan tí mo ní mo fi bẹ̀.
Kẹ́mi, Kẹ́mi.
Ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi ikú.
Àtẹ̀mí náà.
Ìwọ lẹni àkọ́kọ́.
Mo fọ náà bẹ́ẹ̀ jọ.
Ìbọn ṣó lè wà nílé? Sure.
Bọ́n wí fún ẹ bó o gbọ́, bọ́n sọ fún ẹ bó o gbà, bọ́n sọ fún ẹ bó o gbà, bó o gbà bó o fi
Kẹ́mi, right?
Kẹ́mi lórúkọ mi.
ṣọgbọ́n.
From Ìbẹ̀rẹ̀kòdó police station.
Ìwọ nìkan Ló máa dèrè jẹjẹ.
For what now?
You better keep quiet.
Tọ́ bá ń bọ́mọ
Ṣé o mọ̀ ohun tó ń bá sọ̀rọ̀ ṣá? Tó bá láìka rẹ̀, kó ya tètè gbẹnu dákẹ́, kó tẹ̀lé wa lọ.
What is going on here? You can't just come into my house, kẹ́dẹ̀ máa wá harass me now. Kí ló ṣẹlẹ̀ mi right now?
Keep shut! You better maintain your gentility or else wà á dislike ara ẹ̀. Oya, move.
To where?
The police station. Move. Káwọn tí ì sẹ́kọ̀ọ́.
Ẹ take it easy now. You can't just come again and wá pariwo lé mi lórí.
Àwọn ọ̀dọ́ ti ìlú Ẹ̀gbá tí a mọ̀ sí Ẹ̀gbá Youth, wọ́n ti parapọ̀, wọ́n fún Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ògúngbè ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ọmọ ọkọ tí ó fakọyọ tó sì ń gbé àṣà ilẹ̀ bàbá wọn ga. Àwọn ẹgbẹ́ òṣèlú alápatà ti gbé ẹlòmíràn jáde tí yóò dupò fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ náà. Ẹni tí wọ́n gbé jáde dípò ní onímọ̀ ẹ̀rọ Àyìndé Ọlálékan, nígbà tí wọ́n yọ aṣòfin àgbà Kọ́láwọlé Ajéyẹwà gẹ́gẹ́ bí olùdíje. Ohun tí ó ṣe okùnfà yíyọ aṣòfin Ajéyẹwà òun ni àwọn ìwà àbàjẹ́ tí ọmọ rẹ̀ Kẹ́misọ́lá Ajéyẹwà ń hù láwùjọ. Òní ni ilé ẹjọ́ yóò sì gbé ìdájọ́ kalẹ̀ lórí àwọn ẹ̀sùn apànìyàn èyí tí wọ́n fi kan Kẹ́misọ́lá Ajéyẹwà. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó tó wa lọ́wọ́, ìdájọ́ tí ń lọ lọ́wọ́ báyìí ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ yìí.
Lẹ́yìn gbogbo atótónu àti ìgbòkègbodò àwọn amòfin wa, gẹ́gẹ́ bí a ti ṣe ń bá ẹjọ́ ìbọ̀, ẹ̀rí tó dájú ti fi hàn wípé lóòótọ́ àti lódodo nìwọ arábìnrin Olúwakẹ́mi Ajéyẹwà jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn ẹ́. Ṣùgbọ́n mo ń fi àkókò yìí rọ ẹ̀yin òbí wípé ká máa ní ìmójútó fún àwọn ọmọ wa. Ẹ̀rí yìí ló fi hàn wá ń kọ́ wípé ńṣe ni ọmọdébìnrin yìí kò ní àmójútó tó péye láti ọ̀dọ̀ àwọn òbí ẹ̀, èyí tí àwọn olóyìnbó ń pè ní parental care. Àwọn Yorùbá náà dẹ̀ tún sọ, wọ́n ní tọ́ ọmọ rẹ láti kékeré kó lè fún ọ nísinmi tó bá dàgbà. Kì í ṣe wípé ká raṣọ fọ́mọ, ká fọ́mọ lóúnjẹ tàbí ká fún lówó lọ léèwé ló ń jẹ́ ká mójútó mọ. Ṣùgbọ́n olóyìnbó ní "Show me your friend." Fi ọ̀rẹ́ rẹ hàn mí, èmi ó sì mọrú èèyàn tí ìwọ ń ṣe. Ó yẹ ká ní àmójútó láti máa wo irú ẹgbẹ́ wo ni ọmọ wa ń tọ̀, àwọn èèyàn wo ló ń bá rìn, tí ó bá tọ́, tí ò bá tọ́, ká tọ́ sọ́nà. Ká má gbára wa lákòókò. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún àwọn òbí ọmọdé yìí àti àwọn òbí mìíràn tí wọ́n bá gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Ìdájọ́ mi rèé: ilé ẹjọ́ yìí pa á láṣẹ wípé ká yẹgi fún ìwọ arábìnrin Olúwakẹ́mi Ajéyẹwà títí tẹ̀mí ó fi bọ́ lára rẹ̀. I rise.
Mo sọ fún ẹ, mi sọ fún ẹ, mo bẹ́ẹ̀ sọ, mo ní kó mójútó ọmọ ẹ. Mo ní pé obìnrin, iṣẹ́ obìnrin nínú ilé òun ni kó mójútó ọmọ, àbí ọkọ tó ń wá jíjẹ mímu, tó ń káàkiri, tó ń sásókè, tó ń sásódò, ṣé òun ni kó tún wá bá mójútó ọmọ nínú ilé? Mo bẹ́ẹ̀ sọ àbí mi ìbẹ́ sọ? Ó gbọ́, èmi Dubai ọ̀la kínní kan tó ń bá kiri kò jẹ́. Wọ́n á jẹ́ kó yé ẹ lọ́jọ́ kìíní àná wípé ọmọ tí èèyàn ò bá kọ́, ó máa gbélé tí èèyàn bá kọ́ tani. Ó gbà. Ṣé orí ibi tó bá yí ara ẹ̀ dé, obi tó bá yí ọmọ ẹ̀ dé, obi tó bá ọkọ ẹ̀ dé, wọ́n wo ibi tó bá yí ẹbí wa dé lápapọ̀. Òṣìṣẹ́ ẹbí iṣẹ́ nínú ilé ọ̀ mójútó mọ́. Tàrí tá à ń sọ náà nìyẹn, ó ti parí, ó ti tán, Kẹ́mi ti lọ.
Tọ́ bá ti bímọ, ó yẹ kó
Ẹ jọ̀ọ́, ẹ má fi mi lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Tọ́ bá ti bímọ, ó yẹ kó túnra bí ni.
Ẹ jọ̀ọ́.
Òbí ti bí ẹ̀ náà, ọmọ ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ẹgbẹ́kẹ́gbẹ́ kò lérè o, ìwàkiwà kò lérè o, kò lérè o. Ooo Kẹ́misọ́lá, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ìwé lání kọ́mọ ó lọ kà, ẹgbẹ́kẹ́gbẹ́ lọ́mọ lọ kó wá sílé. Àánú ṣe mí, àánú ṣe mí, àánú ṣe mí, àánú ṣe mí. Ṣódìgbà tó bá tó kó ìrókò dóko ìrókò tó kó tó gbọ́n. Àánú ṣe mí, Kẹ́misọ́lá, àánú ṣe mí.
Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Lálá rẹ̀ tó ń fò lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́misọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Tó bá ti bímọ, ó yẹ kó túnra rẹ̀ bí ni. Ọmọ má pa mí rẹ̀ ń pọ̀ lápọ̀jù, má para rẹ̀. Lálá rẹ̀ tó fò lókè ilẹ̀ láfàbọ̀ sí. Kẹ́misọ́lá, ìgbẹ̀yìn ló ń dolóko àdá.